إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ثم الصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد صلى الله عليه وعلى آله وصحبه ومن دعا بدعوته واقتفى أثره إلى يوم الدين. أما بعد، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọba alágbára, ọba ṣèyíwù, ọba tó ṣe wípé kò sí irú rẹ̀, òun náà ni a máa jọ́sìn fún. Ọba yìí náà la máa pè. Ọba tó ṣe wípé ìgbà tó dá wa sí ayé, ó ṣe àwọn kankan ní èèwọ̀ fún wa, tó sì sọ fún Anábì Muhammad sallallahu alayhi wa sallam kó pe àwọn ìjọ rẹ̀ sí àkíyèsí àwọn nǹkan yìí. Lọ́mọ́ṣà gbọ́ pé wa sáyọ pẹ́ fún wa. A ṣe àsàlátù tó pọ̀ tìyàntìyàn fún aṣíwájú gbogbo ẹ̀dá Anábì Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run bá amúládá àsàlátù náà lọ bá nígboro Madina àtúwọ̀n àtàwọn sàhábà àtàwọn ìyàwó rẹ̀ àti gbogbo múmi ní òdodo tí ó máa tẹ̀lé ìlànà òjíṣẹ́ yìí. Akíra wa kí a kú dédé àkókò yìí, àwa tí a ń gbọ́ wa ní àkókò tí a ń bẹ yìí ní gbogbo bí tí a bá wà, láwa tí a ń fẹ́ràn láti máa wo Sunna TV. Gbogbo tí a bá gbọ́ lọ́njọ́ ó lè wúlò fún wa ní ilé ayé àti gbangba àlèkèyàmà. Èyí tí a bá wá lénìí, òun náà ni ohun tí Anábì Muhammad sallallahu alayhi wa sallam tó pè á sí àkíyèsí nípa rẹ̀. Ọlọ́run náà sì sọ fún wa nínú Al-Qur'an nípa ìwà yìí pé ìwà burúkú ni. Àwọn àfáà náà pè wá sí àkíyèsí nípa rẹ̀. Òun náà ni ohun tá a mọ̀ sí al-kadhib, ń pé kí a máa pa irọ́, kí a má lè sọ òdodo. Hakikatuhu, kí la ń pè bẹ́ẹ̀? Khuturatuhu, èwo ní bẹ́ẹ̀ fún gbogbo àwọn tó bá ṣe wípé wọ́n ní ìwà yìí lọ́wọ́ láwọn òpùrọ́. Wa uqubatuhu, ìyàwó lọ́lọ́run pèsè kalẹ̀ fáwọn òpùrọ́, àwọn ẹni tí ń parọ́ léyìí tí wọ́n ò rí tí wọ́n máa sọ, tí wọ́n máa fẹnu wọn fi wí. Ẹ̀rí irú ìyàwó lọ́lọ́run pèsè kalẹ̀ fáwọn ẹni báyìí. Àwọn afáàfin yé wa wípé alkazibu mansha'u kulli sharrin wa aslu kulli dhanb wa aslu kullu dhanbin wa su'. Wọ́n fi yàn pé gbogbo ohun tí a mọ̀ ní ká parọ́ ni wípé ibi tí ó ti ń wá ni wípé òun ló kó gbogbo ohun tá à ń pè ní aburú dání. Òun ní ìpìlẹ̀ aburú. Irọ́ tá a wí, bí ẹ bá parọ́, gbogbo aburú gbogbo lẹ́ẹ̀ máa rí lọ́dọ̀ ẹ̀, láwọn kan oríṣiríṣi tí ó máa ṣe, láwọn ìwàkíwà, láwọn ìrìnkúrìn. Ẹ̀rí bẹ́ẹ̀ bá ti ẹni bá ti ń parọ́, ẹ rí i pé Àwọn ìwà tí ò sílẹ̀ máa bá lọ́wọ́ rẹ̀. Ìrìnkúrìn ni ó máa rìn, kò ní ṣòtítọ́ pẹ̀lú àwọn ènìyàn. Gbogbo tó burú láyé bí ọwọ́ ẹ̀lẹ́ ti bá tí a bá ti ń pa irọ́. Ẹ̀rí irọ́ ta sì ń wí marad, àmódi ni fáwọn ọ̀kan tí ń bẹ lára wọn tó ń yé pa. Wa huwa min alamati nifaq. Irọ́ ń bẹ nínú àmì tí a fi ń ma àwọn mọ̀náfìkì, ń bẹ nínú àwọn àpẹẹrẹ ẹ̀rí tí a fi ń ma kí ni àwọn mọ̀náfìkì. Ń pé bí àwọn bá ti ń parọ́, mọ̀náfìkì ni, òpùrọ́ mọ̀náfìkì ni. Torí anabi Muhammad sallallahu alaihi wasallam ó ní ayatul munafik thalatha, àpẹẹrẹ tí a fi máa mọ̀náfìkì, àwọn ṣókèṣodò, àwọn olójú méjì bí ọ̀bẹ, ànábì ní àpẹẹrẹ mẹ́ta la fi máa wọn. Idha haddatha kadhaba. Ànábì ní bí ó bá bá àwọn ènìyàn sọ̀rọ̀, kadhaba, yóò parọ́. Ẹni pé bí àbá ti ń parọ́, òun náà ti wọnú kíni, ó ti wọnú agbami àwọn mọ̀náfìkì. Ayatul munafik thalatha: idha haddatha kadhab, wa idha wa'ada akhlaf. Bá ṣàdéhùn ẹni bá bẹ́ẹ̀. Wa idha utumina khan. Bàbá sì ní gbàdá ní yóò ṣe padà dà yín. Ala ayati hal, alkazibu min alamati nifaq. Irọ́ pípa ń bẹ nínú àwọn àpẹẹrẹ tí a fi mọ̀ pé eléyìí mùnáfìkì ni. Ẹ̀rí ká sì gba irọ́, àwọn ẹlòmíìràn wọn ò mọ̀ ní àìbùn, wọn ò mọ̀ pé àlébù ni. Irọ́ pípa yìí ilẹ̀ ẹlòmíì fi ń jẹun, ló fi ń mumi, ló fi ń wọṣọ, ló fi ń lọ, ló fi ń bọ̀. Ẹ̀rí kódà wọ́n sọ fún wa pé kọ́dà tí wọ́n sọ pé olú ẹ̀ ń pa irọ́ náà, ó sọ pé òun fi ń ṣàwàdà ni, haramun alayhi, èèwọ̀ ni fún, kò dógbò parọ́ kó sọ pé òun fi ń ṣàwàdà. Ẹ̀rí ó wá látọ̀dọ̀ òjíṣẹ́ Ọlọ́run anábì Muhammad sallallahu alaihi wasallam wípé anábì wí báyìí wípé ana za'imun bi baytin fi rabadil janna. Anábì ní òun lọ̀rẹ́ òbí, òun ni alábàáṣe, òun lẹni tó ṣe wípé òun ó máa bẹ lágbájá, ó máa bẹ pẹ̀lú òun. Ẹ̀rí òun lálábàáṣe ẹ̀, òun lálábàáṣe ẹ̀ ní àwọn ẹgbẹ̀ẹ̀gbẹ́ àlìjánà, ẹni pé nínú àlìjánà, láwọn ẹgbẹ̀ẹ̀gbẹ́ àlìjánà, òun pẹ̀lẹ́ ní yìí làwọn jọ máa bẹ, yóò máa jẹ́ ọ̀rẹ́ tòun. Ta ló lú ẹ̀? Ó ní liman tarakal miraa, ẹni tó bá ṣe wípé tó bá fi ká máa jiyàn, ẹ̀rí ká máa ṣe kí ni, ká máa jiyàn, ẹni tó bá filẹ̀, Ànábì ní ana za'imuhu bi baytin fi rabadil janna, nínú ilé kan lálìjánà lẹ́gbẹ̀ẹ́ kan. Wa in kana muhiqqan, bọ́sẹ̀ jẹ́ wípé Ohun tí ń sọ, ohun tí ń jiyàn sí yẹn, ẹ̀tọ́ rẹ̀ ni, ó lẹ́tọ̀ọ́, nǹkan náà wí bẹ́ẹ̀, nǹkan náà jẹ́ bẹ́ẹ̀ lótìtọ́. Ẹ̀rí Ànábì ní òun ni ẹni tí ó máa bẹ pẹ̀lú ilé yẹn lẹ́gbẹ̀ẹ́ kan nínú ilé kan nínú ọgbà àlìjánà. Ẹni tó bá ṣe kí ni, ẹni tó bá fi ká máa jiyàn, ká máa jiyàn, ká máa jiyàn, gbọ́dọ̀ kó jẹ́ nǹkan náà pé rí tó ń jiyàn sí nǹkan náà jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́, òtítọ́ ni. Summa qala, Ànábì tí wọ́n ń bọ̀rọ̀ rẹ̀ lọ, ó ní wa bi baytin fi wasatil janna. Òun náà tún ní kí ni ẹni tí ó máa bẹ pẹ̀lú ẹnìkan, ẹni tí ó máa ṣe kí ni, tó máa jẹ́ kẹfíìl, alábàáṣe, sọ́ọ̀hìb, tí ó máa wà pẹ̀lú lágbájá ẹni nínú ilé kan nínú ọgbà àlìjánà. Níbo ni? Láàrin gangan àlìjánà. Liman taraka al-kadhiba, fún ẹni tó ṣe wípé tó bá fi irọ́ lẹ̀, tí ò máa parọ́ mọ́, èyí tí ò rí kó lóun rí, èyí tí ò ṣẹlẹ̀ kó máa wí fún àwọn èèyàn pé ó ṣẹlẹ̀, yóò sì tún máa fi Ọlọ́run lé. Ẹ̀rí gbogbo àwọn wàláhì tàláhì súnmọ́ bíláhì, wàláhì tàláhì súnmọ́ bíláhì, wọn ò mórí bọ́ lọ́dọ̀ àwọn òpùrọ́. Bọ́ bá ṣe ń pa bẹ́ẹ̀ ni wọ́n máa fi wàláhì fi ṣe ohun tẹ̀ fún, wọ́n máa tẹ̀lé lọ, wọ́n máa gbé sí bíi kàṣe, wọ́n sì mọ̀ pé irọ́ lòun pa. Ẹ̀rí wọ́n muta'ammad fi dhalik. Liman taraka al-kadhib, fún ẹni tó bá fi irọ́ pípa lẹ̀, wa in kana mazihan, tó bá sì jẹ́ wípé àníṣe ó fi ń ṣàwàdà ni. Ànábì ní a kìí fi irọ́ fi ṣàwàdà. Wa in kana mazihan, tó bá sì jẹ́ wípé àwàdà ló fi ń ṣe, ló ní ẹ jẹ́ kí n parọ́ fún wọn, Ànábì ní òun ò fẹ́ bẹ́ẹ̀. Ẹ̀rí Ànábì ní ẹni tó bá fi irọ́ lẹ̀, kódà ká sọ pé àkókò tí ń ṣàwàdà yẹn, ẹ̀rí tó fi irọ́ náà lẹ̀, ilé máa bẹ pẹ̀lú òun nínú ọgbà àlìjánà láàrin. Liman taraka al-kadhiba wa in kana mazihan, tó bá sì jẹ́ pé ó fi ń ṣàwàdà ni. Wa bi baytin fi a'la al-janna, Ànábì ní bẹ́ẹ̀ náà tún ni òun lọ̀rẹ́, òun alábàáṣe, òun pẹ̀lú ẹnìkan tó ṣe wípé nínú ààyè kan tó ga jù nínú àlìjánà, liman hasuna khuluquhu, ẹni tó ṣe wípé ìwà rẹ̀ dáa, ó yáyì. Ẹ̀rí Ànábì fi ń pè wá sí àkíyèsí nípa àwọn nǹkan yìí fún àtó ṣe wípé àmúrọ́ ní iṣẹ́. Ẹ̀rí irọ́ tá a sì ń wí, ewu ń bẹ ń bẹ fẹ́ni fáwọn tí ń pa irọ́. Lọ má jẹ́ kémi àti ẹ̀yin ká mà irọ́ pípa ó léwu gidi. Ẹ̀rí ara ẹ̀ ní pé gẹ́gẹ́ bí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam bó ṣe sọ fún wa wípé iyyakum wal kadhiba, àbí ọ̀dọ̀wọ̀ yín, ẹ ṣọ́ra o, ihdharu, ẹ ṣọ́ra ibi kéèké a máa pa irọ́, ètí ojú ò rí kójú ó sọ pé òun rí, àbí kẹ́nu ó máa wí pé bẹ́ẹ̀ lòun rí, ó jẹ́ bẹ́ẹ̀, ó sì jẹ́ pé irọ́ ní ń pa. Àkọ́kọ́ ni wípé Ànábì ní iyyakum wal kadhib, dọ̀wọ́ yín o, ẹ ṣọ́ra, ẹ má ṣe ṣe, ẹ má sọ. Iyyakum wal kadhib, dọ̀wọ́ yín, ẹ ṣọ́ra, ẹ padà níbi pé kí a máa pa irọ́. Fa innal kadhiba yahdi ila al fujur. Irú tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fún ẹni tí ń parọ́ ni wípé tí ó mà ní wípé al kadhib yahdi ila al fujur, bí àwọn bá ti ń parọ́ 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 ẹ̀, eléyìí ó di kí yóò di kírímínà, kò ní ṣe tọ́lọ́hun má.
Kò ní wá máa ẹ̀ṣẹ̀ sí nǹkan kan. Yóò máa ṣe Ọlọ́run lọ́tún lósì. Bó bá kónu ẹ̀ṣẹ̀ kan, yóò bọ́ sí kan. Bó bá mórí bọ́m̀bí, yóò tún bọ́ sínú míì. Yóò máa pa irọ́. Bí èèyàn bá sì ti ń pa irọ́, yahdi ilal fujur. Irọ́ a máa múyàn lọ́bi tí ó ṣe wípé èèyàn wá di ọ̀tá Ọlọ́run. Èèyàn ní ṣe tọ́lọ́run mọ́. Èèyàn ò sì ní tẹ̀lé tòjíṣẹ́ rẹ̀ mọ́. Nǹkan míì lolúwa máa wá rán lérí ilẹ̀ ní ntọ́lọ́hun ò rán. Ẹ̀rí. Fa innal kadhiba yahdi ilal fujur. Ó bá ti ń parọ́, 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 ìjọ kan wọ́n náà ó ti rí pé, èyí tó ń ṣe yìí kò tún bá tọ́lọ́hun mu mọ́. Ẹ̀rí. Wọ́n ya kírímínà kalẹ̀. Wọ́n ṣẹ̀ṣẹ̀kúṣe, ẹ̀ṣọ́ bẹ́ẹ̀, ẹ̀ sì bá bẹ́ẹ̀ láwọn tí ń pa irọ́. Kọ́lọ́hun ó yà wá yà. Bẹ́ẹ̀ lómi bá ń pa ẹ̀rí pé ojú ó máa pọ́n. Ẹ̀rí, ojú ẹ̀ méjì ó pọ́n. Yóò sì máa fi kí ni? Wàláhì, tàláhì, thumma billah. Yóò máa fi ṣe kí máa fi ṣe òǹtẹ̀ fún. Bó bá ti ń pa ẹ̀, yóò máa ju wàláhì sí. Bó bá ti ń pa, yóò máa ju tàláhì sí. Bó bá ti ń pa, yóò tún ṣe kí ni? Yóò tún ju billahi sí. Kí ẹ bá lè gbàgbọ́, tó sì jẹ́ pé irọ́ ní ń pa. Irọ́ yìí kí ni? Irọ́ yìí a sì máa mú lọ ibi ìṣekúṣe. Yóò dọ̀tá Ọlọ́run, kò ní ṣe tọ́ Ọlọ́run mọ́, kò ní tẹ̀lé Ọlọ́run mọ́. Èṣù ni ó máa wá bá ṣe. Bó bá sì wá dà bẹ́ẹ̀, wa innal fujura yahdi ila an-nar. Bí wọ́n bá sì ti fi tọ́lọ́run lẹ̀, tó lóun ò ṣe tọ́lọ́run mọ́, tó fi ti òjíṣẹ́ rẹ̀ ńlẹ̀ Muhammad sallallahu alayhi wa sallam, yóò ṣe kí ni? Yóò dèrò náà, yóò máa tọ́ lọ díẹ̀ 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 títí náà ṣe kí ni? Òun náà ó dèrò náà. Kọ́lọ́hun yà wá yà. Ẹ̀rí. Bí wọ́n bá ti ń pa irọ́, ìní ó di kírímínà. Bí wọ́n bá sì di kírímínà, ó ti di kí ni? Ó ti ń bẹ lọ́nà tó ṣe pé ọ̀nà tí ó tọ̀ títí tí ó fi wọná. Lọ́ máa ṣe èmi àti ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, tẹ́ ń wò mí ní èrò náà. Ìdán khuturatuhu, ewu tí ń bẹ níbi pé ká pa irọ́, ewu tí a rí ká láàrí, annahu sababun li fasadi dunya nas. Irọ́ tá ń wí, ẹ̀rí, yóò ba ilé ayé ọmọ Ádámà jẹ́, yóò máa lo ayé náà ní játijàti. Àwọn yóò máa sọ pé, "Bọ́ọ̀lù eléyìí ṣe ń lo ilé ayé rẹ̀ yìí, kí ló dé?" Kankan ò dé, irọ́ ló sún débẹ̀. Nítorí òpùrọ́ ẹ̀ ní bá ìwà gidi kan lọ́wọ́ rẹ̀, kò sì ní máa ṣe, kò ní máa lo ilé ayé dáadáa. Kadhalika annahu sababun li fasadi ma'ashi nnas. Bẹ́ẹ̀ náà sì tún ni, èrò tí ń ba yín báyìí pé ká parọ́ ni pé èyàn ò lè ṣẹ̀mí dáadáa, èyàn ò lè rí gbádùn ilé ayé. Bó bá ti rò pé òun gbádùn, ẹ̀rí, ìṣẹ̀mí burúkú ni ó máa ṣe. Yufsidu ala nnasi duniyahum wa akhiratahum. Ala nnasi duniyahum wa akhiratahum. Irọ́ tá wí, ó ba ilé ayé ọmọ Ádámà jẹ́. Bẹ́ẹ̀ náà sì tún ni ó tún ba àlìkìyámà rẹ̀ jẹ́. Kò ní mọ ilé ayé bí nìkan. Ẹ̀rí. Bó bá ti ń parọ́, ó ti ń da ilé ayé ara ẹ̀ wúnú. Ìṣẹ̀mí ìgbésí ayé rẹ̀, ó ti ń tiná bọ̀. Bẹ́ẹ̀ náà sì tún ni ọ̀run ẹ̀ kò ní dá fẹ́ni tí bá ń pa irọ́. Yufsidu sillatal insani bi rabbi. Irọ́ ta sì ń wí, àṣepọ̀ okùnfà tí ń bẹ láàrin ọmọ Ádámà bí ẹrú sọ́lọ́hun rẹ̀, àṣepọ̀ tí ń bẹ láàrin wọn, irọ́ yìí yóò sì ṣe kí yóò túká, yóò sọ ẹni di ọ̀tá Ọlọ́run tí ò ní sí àbáṣe lára láàrin tiẹ̀ àti ọba tó dá. Kama yufsidu silatal insani bil khuluq ẹ̀rí aw bi khaliqihi. Bẹ́ẹ̀ náà sì tún ni a bá ṣe okùn tó so ẹrú pọ̀ mọ́ ọba tó dá, irọ́ pípa yẹn yóò wá já àárín yẹn. Ẹ̀rí kòrọ́ náà ò ní pàṣẹ kan náà ò ní lọ láàrin ẹrú sọ́lọ́hun mọ́, torí kí n tó ti ń pa irọ́. Ẹ̀rí ohun tó tún burú, èyí tí wá burú bẹ́ẹ̀, èyí tó burú bẹ́ẹ̀ tó burú gan ni pé kéèyàn ó sì máa wá nítorí bí àbá ń pa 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 títí má àwọn ọmọ Ádámà, olówó padà bá ṣe kí yóò máa parọ́ mọ́ Ọlọ́run lọ́rùn. Èyí tí Ọlọ́run ò sọ ní ó máa sọ pé Ọlọ́run sọ. Tó ti di agbádá ẹ̀, ó sì ti di ẹrù ẹ̀, ó ti di oúnjẹ rẹ̀ tí ń jẹ, ó sì ti di omi ẹ̀ tí ń mu. Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'ani wípé a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, wa man azlamu mimman iftara ala Allahi kadhiban aw kadhaba bi ayatihi innahu la yuflihu adh-dhalimun. Lọ́wọ́ ni wa man azlamu mimman iftara, ẹni tí fi ń jẹ́ alábòsí jù lérí ilẹ̀, ẹni tí fi ń jẹ́ onímẹ̀dàrú jù lérí ilẹ̀, ẹni tí fi ń jẹ́ kírímínà jù lérí ilẹ̀, mimman iftara ala Allahi kadhiba, òun náà ni ẹni tí ń dáadáa pa irọ́ mọ́ Ọlọ́run. Ẹ̀rí aw kazzaba bi ayati, àbí kó máa sọ, kó máa pa irọ́ mọ́ àwọn àmì Ọlọ́run. Ẹ̀rí innahu la yuflihu adh-dhalimun, dájúdájú àwọn alábòsí nǹkan wọn ò ní mórí bọ́ lọ́dọ̀ wọn Ọlọ́run, torí òpùrọ́ alábòsí ni, ẹni tí ń parọ́ onímẹ̀dàrú ni. Fakullama izdada al-insanu kadhban, gbogbo ìgbà tí ọmọdé tí ń jí tí ń parọ́ lójoojúmọ́, tí irọ́ rẹ̀ ń lé sí, izdada minallahi bu'dan wazdada nifaqan. Bí a bá ti bí irọ́ èèyàn bá ti ń lékún lójoojúmọ́, téèyàn kò ní báwo ni wọ́n pè òpùrọ́ numéro 1, ó di òpùrọ́ numéro 2, ó di òpùrọ́ numéro 3, ó di òpùrọ́ numéro 4, izdada minallahi bu'dan. Bẹ́ẹ̀ náà lè náà mọ̀, bẹ́ẹ̀ náà yóò máa jìnnà sí Ọlọ́run. Bí a bá sì jìnnà, bí a bá sì ti wá jìnnà sí Ọlọ́run, èèyàn ṣe kí ni? Èèyàn di ọ̀rẹ́ èṣù ni, èèyàn súnmọ́ èṣù ni ẹ. Gbogbo bí a bá ti jìnnà sí Ọlọ́run, kí ló kù? Ṣètọ́n ló kù dájọ́ máa ṣe pọ̀. Kullama izdada min Allah, kullama izdada al-insanu kadhiban, àbí gbogbo àti èèyàn bá ti ṣe pé eléyẹn, kullama izdada al-insanu kadhiban izdada min Allahi bu'dan. Bí a bá ti wá ṣe wípé irọ́ ẹni ẹ̀ ń kún lékún, ń dàgbàsókè lójoojúmọ́ tí ò fi rọ́ ẹ̀ lẹ̀, yóò sì máa ṣe kíni? Yóò sì máa jìnnà sí Ọlọ́run. Wazdada nifaqan, bẹ́ẹ̀ náà sì tún ni yóò máa mọ̀náfìkí ẹ̀, yóò máa ní agbára, yóò máa dàgbàsókè. Torí aṣọ lẹ́ẹ̀kan wípé ká máa pa irọ́ ń bẹ nínú àpẹẹrẹ tí a fi mọ̀ pé lágbájá mọ̀náfìkí ni. Torí àwọn òpùrọ́ wọn mẹjọ́rò dáadáa, wọ́n mẹjọ́rò, wọ́n sì máa ká yí ọ̀rọ̀, ká mú òtítọ́ ká sọ di kíní irọ́, wọ́n mọ̀ yìí nìṣe. Bọ́n bá sì ti ń ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ̀rì wọ́n máa jìnnà sí Ọlọ́run díẹ̀ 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 díẹ̀. Bẹ́ẹ̀ náà sì tún ni àwọn ewu tí ń bẹ pé kí a máa pa irọ́, annahu yabta'idu anhu al-malak, òpùrọ́, àwọn màláíkà al-hafaza, àwọn màláíkà tí ń ṣọ́ wa níbi aburú, àwọn màláíkà tí ń ṣọ́ wa níbi àṣàsí, àwọn màláíkà tí ń bẹ pẹ̀lú wa, tí ó máa yọlùṣọ́ wa, tọ́lọ́run ní kí wọ́n máa ṣọ́ wa.
Lọ́tún lósì. Bí a bá ti ń parọ́ yẹn, yóò máa ṣe kí ni? Àwọn màlẹ́kà yóò máa jìnnà sí olú ẹ̀. Hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala ahli wa sahbihi ajma'in. Àtúnbọ̀ alẹ́ kan sí.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bismillahir Rahmanir Rahim. Wassalatu wassalam ala rasulillahi amma ba'd. Naam. À ń sọ lẹ́ẹ̀kan wípé ká máa pa irọ́, àyẹ̀wò kan bẹ́ẹ̀ tí ó dáa, wípé òpùrọ́ yóò máa ṣàfẹ́kù àwọn màláíkà tí wọ́n ṣe kí ni tọ́lọ́run ní kó máa ṣọ́ wa níbi aburú, kó máa ṣọ́ wa níbi àṣàsí, kó máa bẹ pẹ̀lú wa, kó máa jẹ́ kí ni hafadhu fún wa, ẹni tí ó máa dáàbò bò wá. Bó bá ti ń pa irọ́, wàá ṣàfẹ́kù àwọn màláíkà yẹn, wọ́n ó sá fún ẹ. Ẹ̀rí bọ́n bá sì ti sá fún ẹ, ó kàgbákò, ó ṣe kí ni, ó kàgbákò, ò ní bá wọn, ò ní rí wọn. Bó bá sì ti rí wọn, gbogbo tó ń pè láburú yìí, ọ̀tún òsì ni ó máa gbà wọlé sí ẹ lára. Kama qala sallallahu alayhi wa sallam, pé bí àwọn bá ti wá pa irọ́, bí àwọn bá jẹ́ òpùrọ́, ẹ̀rí taba'ada anhu al-malak maylan min latani ma jaa bi, pé àwọn màláíkà àwọn ajìnà sí, àbí malak wọn ajìnà sí níwọ̀nba ṣókí gan nígbà tí bá ti ń pa irọ́ yẹn, torí irọ́ pípa yẹn aburú ni, nǹkan burúkú ni tó máa tọwọ́ ara ẹ̀ wá. Àwọn màláíkà ò sì gbébi tí nǹkan aburú bá ti ń ṣẹlẹ̀, àbí ibi tá a bá ti ń sọ̀sọ́kúsọ, táwọn wíwí kúwì, èyí tá a rí àti èyí tá a rí, táwọn da gbogbo ẹ̀ pọ̀ mọ́ ara wọn. Àwọn màláíkà ó máa ṣe kí wọ́n máa jìnnà sí wa. Wa iza ab'ada Allahu anil abdil malaikata ba'udat anhu rahma. Bọ́lọ́wọ́n bá sì ti ní kí màláíkà ó jìnnà sí ẹrú rẹ̀ kan, gbogbo ohun tí a mà ní ìkẹ́ pápátá ó ti jìnnà sírú ẹni bẹ́ẹ̀. Gbogbo nǹkan tí a mà ní kíni, a mà ní ìkẹ́ lóore, ó ti jìnnà sírú ẹni bẹ́ẹ̀. Lófin lákòókò tí ti ń parọ́ yẹn, àwọn màláíkà máa ṣe kíni, wọ́n máa mọ́nà, wọ́n máa lọ sí, yóò wá di kíni, yóò wá di ọ̀rẹ́ èṣù. Wa tahawashatuhu shayatin, àwọn èṣù náà wá yíká irú ẹni bẹ́ẹ̀ tó rán màláíkà ti lọ, àwọn èṣù àwọn gba ààyè. Nígbà tó ṣe pé ohun tí àwọn èṣù fẹ́ lolú ẹ̀ ń ṣe, ohun táwọn èṣù ń fẹ́ náà ní bọ́lẹ̀ ní bọ́lẹ̀ ní bọ́lẹ̀ láti ẹnu irú ẹni bẹ́ẹ̀. Wastahwadha alayhi shaitan fa ansahu dhikrallah. Màláíkà wà dá, wọ́n wá ṣe kí ni, wọ́n wá borí rẹ̀, yóò wá ṣe kí ni, yóò wá mú gbàgbé ìrántí Ọlọ́run. Kò ní rántí Ọlọ́run, àwọn èṣù ni ó máa rántí, àwọn shayatin àwọn ni ó máa bá ṣe, torí kí n pé ń pa irọ́. Bàbá sì ti wá ń parọ́, àwọn màláíkà ó lọ. Báwọn màláíkà bá lọ, farag, àwọn àyè tí wọ́n bá fi ilẹ̀ yẹn, àwọn ìhó tó bá fi ilẹ̀, àwọn ta ní ó kó yóò di tàwọn ṣèitọ́ọ̀nì tó ṣe pé àwọn ní ó máa yíká olúwa rẹ̀ láti fi ṣe kíni, láti fi máa fi bọ́ọ̀lù ẹ̀ ṣe. Bàbá sì wá o, a rí i pé lam ya'ti fil kitabi wala sunna tahdhirun min hadha al-khuluq kama jaa fi sha'ni al-kadhib. A rí i pé nínú al-Qur'an àti ọ̀rọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run ò pè á sí àkíyèsí kan ní pípè sí àkíyèsí tó fi ní agbára pé ẹ ṣọ́ra o, ẹ ṣọ́ra fún nǹkan mẹ́yìn nínú àwọn ìwà ju kí ni al-kadhib, pé ó ṣe pàtàkì. Ọlọ́run pè á sí àkíyèsí ẹ̀ pé ẹ má parọ́. Bí ẹ bá ti ń parọ́, kò ní wọ àlìjánná. Ẹ̀rí nítorí fal-imanu sidik wal-kadhibu kufrun wa juhud wa inkar. A rí pé anna al-kadhiba yunafi al-iman. Bí ẹ bá ti ń parọ́ yẹn, kò sí ìmánì lọ́kànrú ẹni bẹ́ẹ̀ máa. Gbogbo ẹni bá ti ń parọ́, ìmánì ẹ̀ ò jókòó, ìmánì ti kó lára rẹ̀, ó ti kó lọ́kàn ẹ̀. Torí Ọlọ́run má jẹ́ kí èṣù rán wa ń ṣẹ́. Àwọn ẹlòmíì náà ń bẹ tó ṣe pé gbogbo gbà inú irọ́ ni wọ́n ń bẹ, tí ó sì tó fún yín tẹ́yìn rò pé òtítọ́ ní ń sọ ni, òpùrọ́ sì ní. Bẹ́ẹ̀ bá fi jọ̀gá léṣẹ́ kan, yóò tún léṣẹ́ náà ká. Bẹ́ẹ̀ bá fi ṣe aṣíwájú ìjọ kan, yóò tú ìjọ náà ká. Torí irọ́ a máa tújọ ká ni, irọ́ a máa túlé ká, irọ́ a máa tú àdúgbò ká. Gbópùrọ́ bá ń bẹ láàrin yín, tẹ́ bá dá ẹgbẹ́ lẹ̀, ẹgbẹ́ náà padà tú. Tẹ́ bá fi jẹ aṣíwájú, tẹ́ bá fi jẹ aṣíwájú, ẹgbẹ́ náà ó tú. Ẹ̀rì torí tàfánùnù ń bẹ lọ́wọ́, yàtàfànánù, wọ́n máa bí bó ṣe kó ká sọ yìí, ká sọ yìí, ká kó mi, ká kó mi láwọn irọ́. Tàfánùnù ń bẹ lọ́dọ̀ wọn. Ẹ̀rí bẹ́ẹ̀ bá fi wọ́n jọ̀gá ń bí iṣẹ́ kan, gbogbo ẹ̀ ni wọ́n tú ká pápátá. Kódà wọ́n sọ fún wa wípé alkazibu yufsidu nizam al-alam. Irọ́ tí a ń wí, ó ṣe kí ni, yóò tó lé ayé ká. Ẹ̀rí bẹ́ẹ̀ bá tó ètò pé a nílùú yìí o, ẹ jẹ́ báyìí máa ṣe báyìí, báyìí láṣẹ máa rìn láwọn òfin tẹ́ bá gbé kalẹ̀. Bá jẹ́ pé àwọn òpùrọ́ lẹ̀ ń bá ṣe, gbogbo ẹ̀ ní ó padà tó ká. Àbí kó jẹ́ pé àwọn tó fẹ́ darí ètò yìí, ìjọ yìí, ọ̀pọ̀ àwọn òpùrọ́ ni wọ́n, ẹ̀ ní rí àbáyọ rí ń bẹ̀ o. Ẹ̀ ní ṣe kí ni, ẹ̀ ní rí àbáyọ rí ń bẹ̀. Ẹ̀ ọmọ ìyá mi, irọ́ tí a ń wí, gbogbo ẹni tí bá ń parọ́, àwọn ìyà léríṣiríṣi ní ń bẹ fún ọ tí Ọlọ́run ọba ó sọ fún wa, tí Anabi Muhammad sallallahu alayhi wa sallam tó náà sọ fún wa. Nínú àwọn ìyà yìí mí ń bẹ tó yẹ pé àtàlìkẹ́ àti ilé ayé bí ni wọ́n ti máa ń jẹ àwọn ìyà yẹn. Àti ilé ayé bí ni wọ́n ti máa ṣe kí ni, wọ́n ti máa jẹ ìyà láwọn tó bá ṣe pé wọ́n ń pa irọ́. Alákọ̀ọ́kọ́ mẹ́rin wípé alkazib la yahdihi Allahu ila tariqil mustaqim aw ila tariqis sawab. Ọlọ́run ò ní ṣọ̀nà àmà ẹ̀, kò ní fọ̀nà ọ̀nà tó ṣe wípé ọ̀nà òtítọ́ nílé ayé bí ẹ̀ ní balẹ̀ ojú ọ̀nà tó tọ́, ojú ọ̀nà tí Ọlọ́run ti bínú sí, eré ẹ̀ ni ó máa rìn, eré ẹ̀ ni ó ti máa ṣe kí ni, eré ẹ̀ ni ó máa rìn, kò ní rìn lérí siratul mustaqim, ọ̀nà tó tọ́. Torí Ọlọ́run ní òun ò ní fọ̀nà mà wọ́n o, gbogbo ẹni tó bá ti jẹ́ òpùrọ́. Inna Allaha la yahdi man huwa musrifun kadhab. Tó bá di jọ́ gbéde alkiyama, fáwọn ẹni tí ń pa irọ́, ìyà náà tún bẹ fún Ọlọ́run. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ fún wa wípé Wa yawmal qiyamati tara alladhina kadhabu ala Allahi wujuhuhum muswadda alaysa fi jahannama mathwan lil mutakabbirin. Pé tó bá di ijọ́ ìgbéde àlìkìyàmà ńkọ́ o, tara alladhina kadhabu ala Allah, ẹ rí àwọn ẹni tí ó pa irọ́, bó ṣe pa mọ́ àwọn ènìyàn bẹ́ẹ̀ náà ń parọ́ mọ́ Ọlọ́run. Wujuhum muswadda, ojú wọn, wájú wọn gbogbo adúdú ọ̀họ́. Alaysa fi jahannama mathwan lil mutakabbirin. Ọlọ́run ní irú àwọn tí ń parọ́ mọ́ Ọlọ́run, ibùsùn wọn, ibi tí wọ́n padà sí náà ní kíni? Iná jahannama. Torí pé onígbéraga ni wọ́n, gbogbo tí wọ́n ti ń pa irọ́ mọ́ Ọlọ́run. Irú ìyà títí ń bẹ fún wọn ni wípé fún àwọn tí ń parọ́, àwọn ìyà tọ́lọ́run tó pèsè ẹ̀dẹ̀ wọn, wọ́n ní pé ègbé kó máa jẹ́ tiwọn. Ànábì ní wailun lilladhi yuhaddith fayakzib liyudhika bihi alqawm wailun lahu thumma wailun lahu. Pé ègbé kó máa gbẹ fún àbí kó máa jẹ́ni tó ṣe pé yóò máa parọ́ fún àwọn ènìyàn, yóò máa parọ́ fún wọn láti fi ṣe kíni, láti fi múnú wọn dùn. Àsọlẹ̀ kan yìí pé kọ́dà kó jẹ́ pé wa in kana mazihan, wọ́n jẹ́ pé ń ṣàwàdà ni, Ànábì ní kò lẹ́tọ̀ọ́ sí pé kó parọ́ pẹ̀lú àwàdà rẹ̀. A kì í parọ́ ká ní a fi ń ṣàwàdà. Bàbá ń ṣe bẹ́ẹ̀ ni yóò ti mára, yóò máa mára díẹ̀ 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 títí yóò wá di kíni, yóò wá di omi tí a mu, yóò wá di oúnjẹ tá à ń jẹ tá à ní lè filẹ̀ mọ́. Ẹ̀rí tó ṣe pé gbogbo ìgbà bá ti ń bẹ, a máa nídìí rẹ̀, a máa ní bèzún ẹ̀ wípé à ó yẹ kí n lè parọ́. Ẹ̀rí kan lè yóò ti kàbí ìlúkọ́ọ̀mù láti wípé kó fi máa múnú àwọn ènìyàn dùn. Ànábì ní irú ẹni bẹ́ẹ̀, ègbé kó máa bá. Wailun la thumma wailun la. Ànábì níṣẹ́ àníṣẹ́ ègbé kó máa jẹ́ tiẹ̀, kó máa rọ́nà àbáyọ. Ẹ̀rí Ọlọ́run náà tún sọ fún wa nínú Al-Qur'an, qutila al-kharrasun. Ọlọ́run lánà wọn pé lánà kó máa bá kí ni àwọn òpùrọ́, al-kharrasun, àwọn òpùrọ́, àwọn tí ń pa irọ́. Sọ wípé bí àwọn bá jẹ́ òpùrọ́ láwùjọ kan, tó bá jẹ́ pé eléyìí òpùrọ́ ìlẹ́ni kó máa darí àwùjọ náà, ìjọ yóò padà túká. Bí àwọn bá jẹ́ òpùrọ́, ẹ bá fi jẹ ọ̀gá nílé iṣẹ́ kan, yóò padà tú ilé iṣẹ́ náà ká. Torí Ọlọ́run ti làánà wọn. Tọ́lọ́run bá sì ti làánà, ẹ ní bá ṣẹ́ rere kan lọ́dọ̀ rẹ̀, ẹ ní rí iṣẹ́ gidi kan lọ́dọ̀ ẹ̀. Àwọn iṣẹ́ tí Ọlọ́run ti lòdì sí, àwọn iṣẹ́ èṣù lẹ́ẹ̀ máa bá lọ́dọ̀ ẹ̀. Lẹ́yìn èyí, ìyà tọ́lọ́run tún ní òun ó fi jẹ àwọn ẹni tó ṣe wípé àwọn òpùrọ́ náà ni ọ̀rọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì ní ra'aytu ka anna rajulan ja'ani. Kẹ́ fetí sí èyí tí a fẹ́ wí, ẹ fetí sí dáadáa. Ànábì ní òun rí lójú ran. Ẹ̀rí wa ru'yatul anbiya, báwọn ànábì Ọlọ́run bá ní àwọn orí nǹkan kan lójú ran, òtítọ́ ni, kìí ṣe tèmi àti tẹ̀yin. Wọ́n ní orí kan mo rí lápá, mo rí kankan, irọ́ ti lè wà mẹ́ẹ̀. Àmọ́ àwọn ànábì Ọlọ́run, la shakka fi dhalik, kò sí èméjì mẹ́. Bá ànábì Ọlọ́run bá ní orí nǹkan báyìí nígbà tó ń sùn, torí àwọn ànábì wọn ò yí dédé wó òkè kí wọ́n sọ sọkúsọ. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ròyìn ànábì Muhammad sallallahu alayhi wa sallam, wa ma yantiqu anil hawa in huwa illa wahyun yuha. Tayyib. Ànábì ní Ra'aytu ka anna rajulan ja'ani, òun rí kí dàgẹ́ bí ọkùnrin kan ó dé wá bá òun. Faqala li kum, arákùnrin náà wá ń sọ fún òun wípé kóun dìde. Faqumtu ma'a, òun wá dìde pẹ̀lú rẹ̀. Fa idha ana bi rajulayn, Ànábì nígbà tóun dìde, ọkùnrin méjì lòun fi rí. Ahaduhuma qa'im, ọ̀kan nínú àwọn ọkùnrin méjèèjì yìí, ọ̀kan wà ń dúró, wal akharu jalis, ẹni kejì òun jókòó ń tirẹ̀. Biyadihi biyadil qa'im kallubu min hadid. Ànábì ní ẹni tí ó wà ní ìdúró, irin kan bẹ lọ́wọ́ rẹ̀, irin tá à ń kọ́ kí ni, irin tá à ń fi àwọn ẹran fi kọ́ lá sí, irin tí bá wà ń dúró tí ó wà ní nǹkan bí crochet báyìí tá à ń fi àwọn ẹran fi kọ́ ẹ̀rì. Ànábì ní wọ́n ń fa kíní yìí, irin yìí ó tún ń tí bọ́ arákùnrin yìí lẹ́nu. Tó bá tí bọ́ ẹlẹ́gbẹ̀ẹ́ kan lẹ́nu ẹ̀ báyìí, yóò sì wọ ẹnu ẹ̀, yóò jáde títí lọ bí ọrùn báyìí. Bó ṣe ń ṣe pẹ̀lú ẹni ẹnu. Hadith náà gùn. Ó tún mú òdì kejì lẹ́gbẹ̀ẹ́ kan níbi ẹnu, yóò tún ti rí ibọ̀, yóò jáde gba bí ọrùn báyìí. Àwọn ń bi ànábì, ànábì lóun wá ń bi àwọn màláíkà yìí pé àwọn tálẹ̀ àwọn eléyìí, tálẹ̀ ní náà tí irú ìyà báyìí ń jẹ, tálẹ̀ ní náà. Faqultu lillazi aqamani ma hadha. Ànábì ní ẹni tó wá gbóhùn dìde níbi tóhun ti ń sùn nínú àlá náà yìí pé tálẹ̀ eléyìí tí ìyà ń jẹ báyìí. Ẹ̀rí irú tálẹ̀ ní bẹ́ẹ̀? Wọ́n sọ fún wípé hadha rajulun kazzab, pé ẹni yìí o, òpùrọ́ ni. Yu'azzabu fi qabrihi ila yawmil Qiyamah, inú ìyà yìí ni ó máa bẹ, irú ìyà tó fi ń jẹ yìí yóò máa jẹ ìyà náà bẹ́ẹ̀ títí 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 dijọ́ ìgbéde alkiyama, wal iyadhu billah. Ẹ̀rí wọ́n mú irin, àwọn irin tá ń kọ́ ẹran sí, tá ń fi ẹran fi kọ́ sí, wọ́n ó ti bọ́ lẹ́gbẹ̀ẹ́ kan lẹ́nu ẹ̀, yóò jáde gba ibi ọrùn báyìí. Bẹ́ẹ̀ náà sì tún ní òdì kejì náà, wọ́n tún ṣe kí ni, wọ́n tún ti bọ̀, yóò máa wá jẹ irú ìyà bẹ́ẹ̀ títí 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 tí fi di jọ́ ń gbéde alkiyama. Ẹ̀yẹ́ ọmọ ìyá mi lọ́kùnrin àti lóbìnrin, ẹ rí i pé irọ́ pípa ò dáa, ìyà pọ̀ tọ́lọ́run ní òun fi jẹ àwọn òpùrọ́. Òpùrọ́ inú náà ní lọ tí ò bá filẹ̀, tó bá ti fi irọ́ fi di kíni, irọ́ fi ó ti di oúnjẹ rẹ̀ tí ń jẹ, ó ti di omi rẹ̀ tí ń mu. Bẹ́ẹ̀ bá ń bá òpùrọ́ gbélé, inú wàhálà lẹ́ ń bẹ. Tẹ́ bá ń bá òpùrọ́ dá nǹkan pọ̀, wàhálà ni fún yín. Tẹ́ bá ń bá òpùrọ́ ṣe, ẹ bá jọ da business pọ̀, ẹ ní ní àbáyọ tó dáa, torí bí ó ṣe dá nǹkan yìí rú máa yín lójú, ọ̀nà ẹ̀ ni ó máa wá, eré ẹ̀ ni ó máa sá, ọ̀nà ẹ̀ ni ó máa tọ̀. Ló fi ní ìyà tó lóun fi jẹ àwọn òpùrọ́ ní pé kò ní mànà nílẹ̀ ayé bí. Bó bá sì dàlì kíámà, Yóò padà wọnú iná. Nígbà nínú àwọn àyà míì tọ́lọ́run sọ nínú Al-Qur'an wípé wa la'natullahi alal kadhibin, lánà Ọlọ́run kó máa lọ bá àwọn kíni, àwọn òpùrọ́, ẹni tí ń parọ́. Ọ̀rọ̀ tá a bá mà, ọba tí ń pa ẹ̀, lánà Ọlọ́run sì máa ṣe kí yóò sì máa bá wa. Ọlọ́run má ṣe mi àti ẹ̀yin ní òpùrọ́. Ànábì fi ń pè wá sí àkíyèsí, iyyakum wal kadhib, iyyakum wal kadhiba, ẹ ṣọ́ra o, torí Ànábì ti máa kí ni àtúbọ̀tán òpùrọ́, irú ìyà Ọlọ́run fi jẹ òpùrọ́, kí ni ń dúró de òpùrọ́, èwo ní ń bẹ fún lẹ́yìn àtẹ̀lẹ́kìyàmà. Ẹ bá ti ẹ ní rí òpùrọ́ kan lé ayé bíi tí ó máa lo lé ayé ẹ̀ dáadáa. Ọlọ́run lè parọ́, Ànábì ò sì lè purọ́. Ẹ ní rí òpùrọ́ kan nílé ayé bíi kẹfì jẹ́ aṣíwájú níbì kan. Ẹ rí i pé àyè yẹn ò ní létò, àfi ìgbà tí ó bá ṣe wípé wọ́n yọ kúrò níbẹ̀. Ìdàgbàsókè ò ní báyè yẹn, ìlọsíwájú ò ní báyè náà, torí pé kí ni ẹni tí ń darí ibẹ̀ òpùrọ́ ni, ẹni tí ń darí àwùjọ yẹn òpùrọ́ ni. Òpùrọ́ ò sì ní tìjú. Mo bá pa fún yín lónìí, yóò tún pa lọ́la. Wàláhì sì ń bẹ lẹ́nu wọn láti máa fi ṣe kí ni òǹtẹ̀. Wọ́n bá ti ń pa, wọ́n máa ṣe kí ni, wọ́n máa fi òǹtẹ̀ wàláhì sí. Òpùrọ́ kò ní ní àtúbọ̀tán dáadáa. Kò ní ṣe kí ni, kò sátúbọ̀tán dáadáa fún ẹni tí ń pa irọ́. Ọlọ́run náà sì wá sọ nígbà tí Ọlọ́run pè wọ́n ní kí ni wípé, nígbà tí Ànábì sallallahu alaihi wasallam ó sọ fún wa wípé ń bẹ nínú àpẹẹrẹ tàfi mọ mùnáfìkì, pé mùnáfìkì kí ni, tó bá sọ̀rọ̀ fún yín yóò pa irọ́, àti pé òpùrọ́ mùnáfìkì ni. Àmódìkan ní tọ́lọ́run sì fi ròyìn àwọn èèyàn, fi qulubihim maradun fazadahumullahu marada. Àmódìní lọ́kàn wọn, irọ́ àmódìní fún àwọn ẹni tí ń pa. Kọlọ́wọ́n ọba kó wo èmi àti ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lákòókò yìí, lọ́ máa ṣe wá lópùrọ́, lọ́ máa ń kà wá kún wọn, kọlọ́wọ́n fọ̀nà mà wá, kọlọ́wọ́n ṣe wá ní ẹni tó máa sọ òtítọ́ lórí ilẹ̀. Nítorí tí wọ́n bá ti ń ṣe òdodo pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì fọ̀nà mọ́ ilé yẹn náà. Ọlọ́run máa ń kà wá kún àwọn tí wọ́n máa pa irọ́. Bàbá ń parọ́ yẹn, à ń ṣe kí ni? À ń pè ìyà Ọlọ́run. Lọ́mọdé á mọ̀ ìyà Ọlọ́run, lọ́mọdé á mọ̀ ìyà Ọlọ́run. Bí irọ́ bá kò nínú ọ̀rọ̀ ọmọ Ádámà tó sì ṣòtítọ́ pẹ̀lú Ọlọ́run, mọ̀ ká ní ilé ayé ó dùn fún, àlìkìyámà náà yóò sì ṣe kí ni, yóò sì rọrùn fún. Kọ́lọ́ṣálẹ̀ tó máa ṣe òtítọ́ o. Àtọrọ fún gbogbo àwọn tí ń ṣe ìnáwó ètò yìí, lọ́mọdé lágbà wọn, kí Ọlọ́run ọba kí kó bá wa kún wọn, gbogbo ibi tí wọ́n ti mú kó tí wọ́n fi ń ṣe ètò yìí, kí Ọlọ́run kó bá wa san wọ́n ní ẹ̀san tí ó lóró inú. Gbogbo àwa tí à ń wá bí tí a wá ń ṣe ìdánilẹ́kọ̀ọ́, gbogbo ibi tí ìmọ̀ náà ti ń kó, ọlọ́mọdé ó tán bẹ́ẹ̀, ọlọ́mọdé á sì sọ. Ẹ̀yin náà tẹ̀sí ń gbọ́ wa, ọlọ́mọdé kí ẹ̀yin náà ó sì wá gbọ́. Àtọ̀rọ̀ fún ilé iṣẹ́ náà, ló ń jẹ́ kí ìdàgbàsókè kó máa bá ilé iṣẹ́ yìí. Àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ń bẹ̀, Ọlọ́run dákun, wọ́n wà láàkéèsí wọn, àkóbá àdábá, ọlọ́mọdé wọn mà, ọlọ́jẹ́ kan ṣòtọ́ Ọlọ́run. Rabbana zalamna anfusana wa in lam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin. Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar.
Subhanaka Allahumma wa bihamdik. Nashhadu an la ilaha illa anta nastaghfiruka wa natubu ilayk. Wa akhiru da'wana anil hamdulillahi rabbil alamin. Wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.